TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ǹjẹ́ bó ti jẹ́ òun náà lẹ ti gbọ́, bó ti rí òun náà lẹ ti gbọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ohun tó ṣẹlẹ̀ òun náà la fẹ́ mú wá fún yín báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, tó jẹ́ pé ìfẹ́ wa, ìfẹ́ iléeṣẹ́, ìfẹ́ àwọn ọ̀rọ̀ tá à ń sọ, ìfẹ́ gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ̀yin tó jẹ́ pé òun náà ló jẹ́ yín lógún tí ẹ fi máa ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Adúpẹ́ lọ́wọ́ yín, adẹ̀ ń kí pẹ́ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ǹjẹ́ ká tún máa kí tọmọdé, ká máa kí àgbàlagbà, ká máa kọ́kùnrin, ká máa kóbìnrin, ká máa kí gbogbo èèyàn pátá níbi tó bẹ̀rẹ̀ àti ní ibi tó parí sí, wípé ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Ghana. Quadri Hamzat olóko mi. Ẹ̀rí lọ́tẹ̀ yìí, ìrìn àjò tá a fẹ́ rìn ó yàtọ̀ díẹ̀ o. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ ó yàtọ̀ díẹ̀. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, orí ọ̀rọ̀ wọn là ń lọ lọ́tẹ̀ yìí. Bàbá yìí sọ kìkì ọ̀rọ̀ ńlá kan. Wọ́n fi àwọn ọ̀rọ̀ ìkìlọ̀ kan ránṣẹ́ sí àwọn Fúlàní darandaran. Wọ́n ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan, wọ́n yànnà àwọn nǹkan kan, wọ́n dẹ̀ tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí àwọn nǹkan kan. Ẹ jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin yẹn pé ẹ káàbọ̀ sórí ìyànnàná ètò, torí pé ọ̀rọ̀ tí Professor Wọlé Ṣóyínká sọ yìí, tí n bá sọ fún yín pé ó pọ̀, ó pọ̀ díẹ̀ náà ni. Tí n bá dẹ̀ sọ fún yín pé kò pọ̀, ìyẹn ni pé kò pọ̀ púpọ̀ jù. Ló fi jẹ́ pé tá bá bi yín léèrè pé báwo ló ṣe rí, ẹ kàn sọ fún wọn pé ó ti lọ. Ẹ tó káàbọ̀ sórí ètò ilé ẹ̀kan sí. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká sọ̀rọ̀, wọ́n dẹ̀ fi ọ̀rọ̀ ìkìlọ̀ kan ránṣẹ́ sí àwọn Fúlàní darandaran. Ẹ má bínú ẹ̀yin olólùfẹ́ mi, kẹ́ ẹ gbà wá láàyè, ẹ jẹ́ àpolówó ọjà ẹyọ kan sí méjì. Ìpolówó ilé tá a máa mú wá fún yín sí òun náà ní tiléeṣẹ́ OEA Herbs. Fẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ ra oògùn amárají pépé, tẹ́ ẹ bá fẹ́ ra oògùn àwọn herbal medicine, àbí ká tó pè ní herbal medicine, oògùn ìbílẹ̀ tẹ́ ẹ bá fẹ́ rà ní eléyìí tẹ́ ẹ lè máa lò sí oríṣiríṣi àrùn tàbí àìsàn tó bá ń ṣe yín. Mò ń sọ eléyìí fún àǹfààní àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́ àtàwọn tó ti ń gbọ́ wa tẹ́lẹ̀ tó jẹ́ pé wọ́n fọkàn sí. Ṣé rí iléeṣẹ́ OEA Herbs, wọ́n ní ká sọ fún yín pé àlàáfíà yín ò ní bàjẹ́ o. Ṣùgbọ́n tá a bá rí ẹnikẹ́ni tí àìsàn tàbí àrùn bá ń ṣe, ẹ gbìyànjú kẹ́ ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Gbogbo àìsàn náà, bó ṣe rí kó rí, bó ṣe rí kó jẹ́, ẹ̀yẹ kan lọ ra egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA. Ṣé rí tẹ́ bá ti rà á, tẹ́ ẹ gbẹlura, àìsàn tàbí àrùn náà fi yín sílẹ̀ ní o. Ẹ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni Ọṣẹ kan tó ń pè ní ọṣẹ ìṣẹ̀ǹbáyé, wọ́n ń pè ní spiritual soap, ọṣẹ túdè òun náà ń pè é. Tá bá rí ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó jẹ́ pé ó ń fèsì ogun kan tàbí òmíì tó wá fẹ́ jẹ́ kí ilé ayé sú irúfẹ́ onítọ̀hún, bóyá lórí ọmọ, lórí ọkọ, lórí aya àbí lórí anything, ẹ gbìyànjú kẹ́ béèrè fún ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ẹni tó ní iléeṣẹ́ OEA, wọ́n làwọn jogún ẹ̀ lọ́wọ́ ìyá tó bí àwọn níjẹ̀bú Òde ni. Ẹni tí àìsàn tàbí àrùn ó yàtọ̀ sí ọṣẹ túdè o, spiritual problem. Ẹni tó ṣe pé téèyàn bá ní àìsàn kan àbò ní àrùn kan, ìyẹn normal thing ní àrùn tàbí àìsàn, ìyẹn la ní kẹ́ béèrè oògùn tẹ́ lè lò tó máa kúrò. Ṣùgbọ́n ẹni tó bá yẹ pé nǹkan tó ń ṣe ti jẹ mọ́ bí ogun tí ọ̀rọ̀ ara rẹ̀ ò fẹ́ yé mọ́, tí gbogbo nǹkan ti sú, ẹ̀yin ẹ gbìyànjú ẹ béèrè fọṣẹ túdè, ẹ fi wẹ̀. Gbogbo àwọn tó rà á, wọ́n ròyìn pé bọ́n bá ti lọ ṣe túdè báyìí, àfi bí èpò gangan ló fi problem sí àwọn lára. Wọ́n ní tá a bá ti wẹ̀ báyìí, ìṣòro á dẹ̀ lọ, ní táwọn bá dẹ̀ ń fẹ́ ó dẹ̀ máa tó àwọn lọ́wọ́. Ẹ já gbọ́ ìpolówó iléeṣẹ́ OEA Apps. Lẹ́yìn ìgbà yẹn, máa fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Ẹ pè wọ́n pé kánjọ́ o, ẹ gbọ́ nípa ọṣẹ túdè lórí ètò Quadri Hamzat. Ẹ bi wọ́n léèrè báwo lẹ ṣe máa gẹ̀tẹ̀ lọ́wọ́ kan. Ogun tó bá wà ńbẹ̀ ti fi í sílẹ̀ nìyẹn, ó ti lọ.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí. Ìgbà tó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn bó ṣe jẹ́ wọ́n lógún òun náà nìyẹn. Ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Ṣẹ́rí lẹ́yìn ìgbà yẹn, àwa tẹ̀wájú lórí ètò straight away. Nọ́mbà yẹn lélẹ́yìí, nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá pè é, ọ̀dọ̀ ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA gangan ló máa lọ. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá já tẹ̀wájú lórí ọ̀rọ̀ tá a gbé wá gangan gangan. Mo sọ kinní kan fún yín lẹ́ẹ̀kan pé Professor Wọlé Ṣóyínká, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá wo bàbá yìí, ẹ rí i pé bàbá yìí ò kéré nú ayé. Bàbá Wọlé Ṣóyínká ti dàgbà o. Tí n bá sọ fún yín pé wọ́n ti dàgbà, wọ́n ti dàgbà gidi gan. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, mo gbọ́ nínú ìtàn, nínú ìwádìí tá a ṣe, wípé wọ́n bí wọn ní ọjọ́ 13 oṣù keje ọdún 1934. Wọlé Ṣóyínká sọ ìdí tó fi ṣèkìlọ̀ fún àwọn Fúlàní, tó fi ní òun á fi màálùú Fúlàní ṣe súyà fún àwọn èèyàn abúlé ni. Títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, èmi gan ò mọ irú ẹni tí Wọlé Ṣóyínká jẹ́ o. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká náà ló sọ bẹ́ẹ̀. Ìròyìn kan rèé tó sọ pé Wọlé Ṣóyínká, ìyàtọ̀ gedegbe wà láàrin ẹgbẹ́ Pirate Confraternity tí àwọn dá sílẹ̀ ní ọdún 1952 àti nǹkan àwọn ọmọ ayé òde òní tí wọ́n ń ṣe. Àpèjá orúkọ bàbá Wọlé Ṣóyínká gangan òun ni Akínwándé Olúwọlé Babátúndé Ṣóyínká, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àgbáyé tí wọ́n mọ̀ sí Wọlé Ṣóyínká. Òǹkọ̀wé ni, olùkọ́ ewì ni àti olùkọ́ àròsọ. Kódà àwọn òyìnbó ńláńlá òun lẹ Lẹ fi máa mọ àwọn àṣeyọrí wọn àti ọ̀pọ̀lọpọ̀ oyè tí ó ti gbà láyé. Ìyẹn ni pé lówelówe là ń lu ìlú àgídìgbo. Màálù tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ níwájú ilé mi, ó dẹran àsùn. Títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, èmi fúnra mi ò mọ gidi, mi ò dẹ̀ fẹ́ mọ irú èèyàn gan, mi ò mọ irú ẹni tí Wọlé Ṣóyínká jẹ́. Òun mà ní èsì tí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká fún àwọn BBC News Yorùbá nígbà tí wọ́n lọ sí ọ̀dọ̀ rẹ̀, tí wọ́n dẹ̀ bi bàbá pé, "Bàbá, ẹ júwe ara yín o." Lọ́jọ̀gbọ́n Wọlé Ṣóyínká bá tẹnu bọ̀rọ̀ pé àwọn gan ò mọ irú èèyàn tí Wọlé Ṣóyínká jẹ́, ṣùgbọ́n ẹ̀ka lọ lọ́wọ́ sàlẹ̀. Wọlé Ṣóyínká tí a bí ní ọjọ́ 13 oṣù keje ọdún 1934 kì í ṣe ọmọdé mọ́ lónìí, ṣùgbọ́n gbígba àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n kò tí ì wọ́n lápò rẹ̀ látìgbà náà títí dìsìn. Nínú ìrìn àjò BBC News Yorùbá sí ilé ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká nínú igbó kìjikìji tó múlé sí nílùú Abẹ́òkúta, ìlú Abẹ́òkúta tí í ṣe ìlú abínibí rẹ̀ gangan, onípọ̀lámù ọ̀hún tí àwọn BBC bá bọ̀ látẹnu ọ̀nà igbó tí ẹ ó gbà wọ ilé bàbá, lẹ́ ó ti rò pé inú igbó irúnmọlẹ̀ tẹ́ ẹ máa ń kà nínú ìtàn, ẹ rò pé ibẹ̀ gan lẹ́dẹ́ ni o, àyàfi bí ẹ bá wọlé tán. Ṣé látara àwọn igi tó wà lábàáwọlé igbó òní ká sọ ní àwọn igi aginjù tí ilé rẹ̀ wà, ní ti àwọn àkọlé àwò bẹ̀rù tó wà ńbẹ̀ tẹ́ pé tẹ́ bá wo àwọn àkọlé mi báyìí, ẹ̀rù ó sì bà yín, tàbí àwọn igbó kìjikìji àtàwọn igi gogoro tó yí ọgbà ilé ọ̀jọ̀gbọ́n náà ká. Ọ̀rọ̀ ẹnu lásán ló fi pàṣẹ àti ìkìlọ̀ fún màálù àtàwọn tó ń dà wọ́n, tó ní tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ wọ ibi tí àwọn wà, tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀, wọn ò sì bí bàbá màálù kankan dá kó kọjá wájú ilé mi. Ṣóyínká sọ ohun tó dífá fún àkọlé yìí wípé ìgbà tí àwọn darandaran tí wọ́n fẹ́ wá jọba lé wa lórí nínú ilé tí mo kọ́, òun ni mo kọ àkọlé náà, mo sì sọ fún baálé àti ọlọ́pàá agbègbè náà. Ó ní òun dẹ̀ sọ fún wọn pé màálù tó bá wá jẹ lẹ́yìn eléyìí kó faramọ́ ohun tí ojú rẹ̀ bá rí o. Torí náà ni mo ṣe kọ àkọlé sára igi pé màálù tó bá kọjá àyè rẹ̀, a ó sọ di súyà. Fraternity òun ní ìtàn tó jẹ́ pé ó ní ìtàn tiẹ̀ lọ́tọ̀ tó sì lápẹẹrẹ oríṣiríṣi nípa ìtàn tí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ lórí bí ẹgbẹ́ òkùnkùn ṣe bẹ̀rẹ̀ láwọn iléèwé gíga. Ó ní èyí tí wọ́n máa ń lọ́mọ ẹgbẹ́ Pirate Fraternity eléyìí tí Wọlé Ṣóyínká àtàwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́fà kan tí wọ́n dá sílẹ̀ lọ́dún 1952. Ṣóyínká ní kò yẹ kéèyàn tilẹ̀ máa ronú lọ síbẹ̀ rárá nítorí ìbànújẹ́ gbáà ni. Àwọn ọmọ olówó oníwàkuwà tí wọn ò lẹ́kọ̀ọ́, àwọn ni wọ́n dá ẹgbẹ́ tó jẹ́ tiwọn tí wọ́n sì ń pè ní fraternity sílẹ̀. Èyí ló ti wà tó ti wá di ẹgbẹ́ òkùnkùn tó ń da àwọn iléèwé gíga àti ìgboro orílẹ̀-èdè òní. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ní àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn òde òní, ó ní wọ́n kàn ń ba orúkọ ẹgbẹ́ táwọn dá sílẹ̀ ní ọdún 1952 jẹ́ ni. Ọ̀rọ̀ pọ̀ gan-an, ṣùgbọ́n àwọn kókó tá a fàyọ tá a fà jáde inú ọ̀rọ̀ bàbá Wọlé Ṣóyínká díẹ̀ níbẹ̀ òun nìyẹn o. Bákan náà, ẹ̀yin èèyàn, ẹ wá jẹ́ ká sọ fún yín pé lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀, wọ́n ní àwọn èèyàn kan bẹ nílùú Ìbàdàn tẹ́ pé àwọn tí Ajímọ̀bí ti gba adé lórí wọn tẹ́lẹ̀ ni wọ́n sọ pé Ṣèyí Mákindé ń dá padà fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ó ń bọ̀ lórí ẹ̀. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wá. Quadri Hamzat òun náà ló ti mú wá fún yín.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.